Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wálé. Ẹ fọwọ́ wọnú àforíjì wọn torí olórí tẹ́ ẹ jẹ́, torí pé ẹ jẹ́ ṣe dáadáa. Bónítọ̀hún ṣe ìbò, bó ṣe Yorùbá àbí bó ṣe aṣíwájú nílẹ̀ Haúsá. Àkọ́bí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho ajíwáṣù, ẹ jẹ́ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá wa ní ọmọ ẹni yóò ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ káfí lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. Tẹ́ni tẹ́ni, Àkànbí aṣíwájú, ẹ pè wọ́n wọlé kẹ́ ẹ bá wọn wí. Bẹ́ẹ̀ bá ti sátù sórí ọ́fíìsì àràbà ń bí. Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wálé. Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wálé.
Inú wa dùn. Àdúrà tí Abbas Saheed Shittu ní ká ṣe fún Alhaji Wasiu Ayinde, abẹ́ Ọlọ́run ọba alágbára fún K1 the Ultimate, Alhaji wa King Wasiu Ayinde, kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún wọn, kọ́lọ̀ ń jọ, kọ́lọ̀ má jẹ́ kí ó bàjẹ́. Gbogbo ibi tí wọ́n níyì dé, kí wọ́n má kan àbùkù rárá rárá, kí àánú Ọlọ́run kó máa bá wọn gbé. Oríire, ayọ̀, ìdùnnú òní kó máa jẹ́ ti gbogbo wọn nígbàkigbà, lórí ara wọn, lórí ọmọ, lórí ẹbí, lórí ará, kí wọ́n má rí ìjákulẹ̀, káàrin àwọn àtọ́lọ́run má dàrú, káàrin àwọn àtàṣíwájú náà má dàrú. Ẹ̀mí gígùn àti àlàáfíà, kọ́lọ́hun kó bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògùn ẹ̀ ló. Salamu alaykum warahmatullahi wabarakatuh. Ẹ ní tẹ́ ẹ ní tí o, Alhaji Alfulani ṣe dáadáa. Mo dúpẹ́ fọlọ́run. Gbogbo ayé, gbogbo ayé ń ṣàdúrà fún yín o. Wọ́n ń ṣe àdúrà fún yín lọ́tún lọ́sì. Lágbára Ọlọ́run, àdúrà náà sì máa bá yín níbikíbi lágbára tọlọ́run. Ààrẹ ẹ̀yà tọlọ́run ò ní dàrú, ààrẹ ẹ̀yà tọlọ́run ò ní dàrú, ààrẹ ẹ̀yà tọlọ́run ò ní dàrú, ààrẹ ẹ̀yà tàṣíwájú náà ò ní dàrú. Ọ̀la gbogbo ọmọ tó wá jáde lára yín, ẹ̀ nígbàwí ìbànújẹ́ lórí wọn. Ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín. Ọlọ́run ló ṣe yín lálásọṣẹ, ó ṣe yín lẹ́ni aṣíwájú. Lágbára Ọlọ́run, ẹ̀ ní dèrò ẹ̀yìn, ẹ̀ ní dèrò ẹ̀yìn, ẹ̀ ní dèrò ẹ̀yìn. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Wàlà haúlá wàlà kúwàtà illa billahi aliyyil azim. Àmín, àmín, àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Ó dáza, ẹ ṣeun. Olúwa ló ṣe. Yá K1 the Ultimate ilé aṣàdúrà fún yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé fún wa tọ́ní ká ṣàdúrà fún wọn. Yá K1 la ṣàdúrà fún yẹn, Máyégún ẹ àwọn la ṣàdúrà fún yẹn. Ọlọ́run awọlá Anabi sallallahu alaihi wasallam. Tó dáa nìyẹn, tó dáa, tó dáa leléyìí tá à ń sọ fún yín nu. Ẹ jẹ́ ká wá ọ̀nà láti wá ìrọ̀rùn fún ìlú. Ká wá ẹ worú fídíò tí K1 ń ṣe lánàá yẹn ń sìn lórí Sunday Igboho. Ẹ wo iye àdúrà tí wọ́n gbà. Wọ́n gbàdúrà títí wọ́n gbà lẹ́nu ọ̀tá wọn. Wọ́n gbàdúrà títí wọ́n gbà lẹ́nu ọ̀tá wọn. Ìyẹn téèyàn bá ṣe ni ó gbà. Àwọn náà ti kọ ìtàn tí ò ní parẹ́ lẹ̀ nìyẹn. Gbogbo ipòkípò tó bá wà láyé lénìí, kí ló fi wúlò fáwọn èèyàn? Gbogbo ipòkípò tó bá wà láyé lénìí, kí ló fi wúlò fáwọn èèyàn? Arab money, ipòkípò tẹ́dá bá wà láyé lénìí, kí ló fi wúlò fáwọn èèyàn? Ò ń bẹ láyé, ò sí láyé, wọ́n á máa sọ̀rọ̀ rẹ lọ. Ọlọ́run jẹ́ Kẹ́mi wá gún o, Ọlọ́run jẹ́ mi wá gún o, Ọlọ́run jẹ́ mi wá gún o. Ayé ò fi jáyé nísìnyí. O ò lè sọ fún wa pé o ò gbọ́ ètò Sẹ̀bílù Najat. O ò lè sọ fún wa pé o ò gbọ́ rí. Ìfún bó o bá tiẹ̀ láìkí wa, ìfún bó o bá tiẹ̀ gbá tiwa, but ó ara lé yóò ti jẹ́nu àǹfààní ètò yìí rí. Bára lé yóò bá jẹ rí, ará àdúgbò yóò ti jẹ́nu àǹfààní ètò yìí rí. Ipa tá a gbúdọ̀ kó jẹ́ ń sọ fún ẹ, kò sẹ́ni tó perfect. Mo níbi tí mo kù sí rẹpẹtẹ.
Ìwọ́n tó ń wò mí náà níbi tó kù sí rẹpẹtẹ. Àjọ máa manage ara wa ní, àjọ máa manage ara wa ní, kájọ manage ara wa láyé lè fi gún. Àwọn tó fẹ́ bá aṣíwájú ṣèjọba nísìnyí, aṣíwájú máa manage wọn ní. Gbọ́ mi yé, aṣíwájú máa manage wọn ní, a máa manage ara wa ní. Hello.